Ẹ ti try o. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ọmọ ọ̀dọ́ ọlọ́kà, ẹ tún ń ṣe àbárò, àbí kílẹ̀ pé kí nìyẹn, làpálà àbí kí?
Labote, labote.
Làbòté, ẹ tún gbọ̀nà Libya lọ.
Conductor, a máa jókòó sórí ẹrù.
Ẹ tún wá gbọ̀nà Libya lọ.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe torí àwọn ọmọ mi náà ni àti ìyá mi. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò sí alábàárò, kò sí alájọsọ. Dáìsà tí mo sọ fún yín pé mo ní láti rí yín torí pé mo ti pass a lot lórí ọ̀rọ̀ ọkùnrin.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lá ní Ìdẹ̀ra. Orí ètò Ohun Ìfẹ́ Fojú Mi Rí náà la ṣì wà. Mo ní sister mi ìbàdàn táwọn fẹ́ wá ṣàlàyé one or two tí ìfẹ́ ti fi ojú wọn rí. Àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́ máa bá mi sọ̀rọ̀ sókè. Orúkọ yín?
Orúkọ mi ni Becky. Àwọn èèyàn mọ̀ mí sí Mummy CKJ.
Ẹ mọ̀ pé ẹ̀yin náà lẹ message mi pé ẹ fẹ́ wá explain one or two fún wa, nǹkan tí ẹ ti pass through nípa ìfẹ́ rí.
Bẹ́ẹ̀ ni mà, ohun tí ìfẹ́ fojú mi rí, I have a lot, torí ojú mi ti rí nǹkan gan-an lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé tó yẹ pé mo fi ìfẹ́ bá wọn lò. Ọkọ̀ kan náà ni mo fi bá wọn ṣe, even mo tún fowó ṣe, but kọ́lọ́n ṣáà má jẹ́ kéèyàn ṣi ẹsẹ̀ gbé ní àárọ̀ ọjọ́ èèyàn ni. So nǹkan tó ojú mi rí nípa ọ̀rọ̀ ọkùnrin ó pọ̀ gan, torí tí bá ní kí n máa sọ, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́, a lè lọ́jọ́ 3, ọjọ́ 4 níbẹ̀.
Kí ló dé? Ṣó lè tó yẹn ní ẹ? Ẹ má yẹ kó tọ́jọ́ 3, ọjọ́ 4 o. Ẹ kò bá wa ṣàlàyé díẹ̀.
Díẹ̀ náà tí mo lè ṣàlàyé ni pé first marriage mi, ìyọkọ mi ló jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ ṣẹ̀ṣẹ̀ gbé, tó yẹ pé mo bímọ, mo bí first born mi. Nígbà tí mo bí, tí bàbá ọkọ mi kú, ìyọkọ mi padà ń sọ pé mi ì ṣọmọ ìlú àwọn, wípé mi ì lè fọmọ àwọn. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ náà, ọmọ ògbọ́n gbà yẹn, mo ṣáà ti lóyún ẹlẹ́ẹ̀kejì. So ibi tí mo ti lóyún ẹlẹ́ẹ̀kejì náà, mo bí àárọ̀ ọjọ́ kò mọ gbogbo wọn kọjá báyìí kó tó di pé mo bímọ, ọkọ mi ò wálé mọ́. Mo dẹ̀ mọ̀ pé yes, wọ́n ṣó pé ọmọ Imo State gangan làwọn. Mi ì dẹ̀ mi ì tún ríro mo rò pé torí mi ì ń ṣọ̀lẹ, mò ń ṣiṣẹ́, kò síṣẹ́ tí mi ì lè ṣe. Lórí eré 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 eré, na play na play ni mo pè, tí mi mọ̀ pé real gangan gangan ni eléyìí jẹ́. So mi ì dẹ̀ bá wọn fa anything. Láti mo dẹ̀ wò pé kí ni mo tún fẹ́ ṣe nígbà tó kò tí wálé mọ́, tí ọkọ náà dẹ̀ ti wá kẹ́rù mi síta, mo pọ̀ sókè rajà, mo ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà ní Sẹ́mẹ̀.
Ẹ sọ pé?
Mo ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ní Sẹ́mẹ̀, ní baggage ní Sẹ́mẹ̀ ká tó wọ inú Lòmẹ̀. Mo ń ṣe ọmọ ọ̀dọ̀ ní Sẹ́mẹ̀ ká tó wọ inú Benin. Ojú títì yẹn lèmi àti ọmọ mi máa sùn sí. Tí bá kiri pure water láàárọ̀, mo máa ṣe ọmọ ọ̀dọ̀ olóúnjẹ lọ́sàn-án. Nígbà tí mo rí pé stress yẹn ti pọ̀ jù, ibẹ̀ náà lọmọ mi náà ti padà sick, tí mo rò pé bóyá malaria ni àbí bóyá ó fẹ́ wẹ̀yìn, mo rí pé measles ni. Mo try, mo ṣáà ṣe àwọn tó nífẹ̀ẹ́ mi níbẹ̀, wọ́n gbà mí sí inú ilé kan ní Zongo, ní etí òkun níbẹ̀. So mo ṣáà tún gbé bẹ̀, mo ṣáà ń endure, mo ń ṣọmọ ọ̀dọ́ lóúnjẹ, mo ń ṣe gbogbo ẹ̀. Nígbà tí mo rí pé sickness yẹn ti fẹ́ pọ̀ jù, mo gbọ́mọ yẹn wá lé fún mọ̀mísí mi.
Níbo nìyẹn?
Ìyẹn ní Ìjókòó, abúlé Ìjókòó ní Ọgbà Ayọ̀. Tá a bá ń lọ sí Àgbàdo, tá a bá ti dé Sango, a lè wọ mọ́tò bẹ̀ náà ní Sango. So mo gbọ́mọ yẹn lọ sí ọ̀dọ̀ mọ̀mísí mi, tó yẹ pé ìgbà tó yá, mọ̀mísí mi náà ṣáà ń try ṣá, ara ọmọ mi ti ń peel máa ṣọ. Ọjọ́ tí máa rí báyìí, àwọn ẹ̀ báyìí ó ti dàbí kọ́níkéjò lànà. Ẹ mọ bí ṣóńṣó oró ejò yẹn ṣe ń yọ. Mo ṣáà ń ké, mo ṣáà ṣe ìgbẹ́, mo rò pé ṣé pure water yẹn náà ló máa ká mi àti owó ọmọ ọ̀dọ̀ tí mò ń ṣe. Màá send owó, màá tún wálé. Every week ni mo máa ń wálé láti Sẹ̀mẹ̀ yẹn. Every week ni mo máa ń wálé, màá ra gàrí, màá róúnjẹ ìyá àgbàlagbà, màá ra everything, màá ra wálé, màá tún padà. Ó lè jóru ọjọ́ kan, mò ń bọ̀ lóru, làwọn olè rob mi. Ọjọ́ yẹn ni mo ní experience pé tó lè bá rob èèyàn, wọ́n máa ń bleed. Bẹ́ẹ̀ ni, torí mo rò pé mi ì lè gba Ṣàngó wọlé ìgbà yẹn, gbogbo Ṣàngó yẹn ó rough ńgbà yẹn, àyà mi ń jẹ́, obìnrin ni mí. So nígbà tí mo dẹ̀ tún padà, tí mo padà, èèyàn kan ṣáà ló help mi níbi bleeding yẹn kó tó di pé ó gbé mi dé ọ̀dọ̀ wa ní Ọpẹ́lú, ilé ẹ̀gbọ́n mọ́mísí mi Ládébímpé ní Ọpẹ́lú. So mo dẹ̀ padà. Nígbà tí mo padà, mo rò pé ẹni yẹn ti gba ọmọ ọ̀dọ̀ ìmí, mi ì lè fọmọ mi lẹ̀, mo ti lean gan tẹ́ pé mi ì lè fi ọmọ mi lẹ̀. Mẹ́mi ṣáà ní kí n máa lọ pé àwọn atọ́jú ẹ̀. Nígbà tó yá, mo lose hope pé ọmọ yìí máa kú. Mo lọ sọ́dọ̀ ìyọkọ mi, wọ́n náṣẹ́wó ni mí, kinní kan ni mí.
Tẹ́ pé lórí kinní yẹn náà mí dà pé inú òtútù àtìlẹ́lẹ̀ tá à ń sùn sí, mo ní pneumonia. Tẹ́ pé náà máa operation mi ní kankan èmi yìí náà ni mò ń fún ìyá mi náà ní díẹ̀díẹ̀. Kò ń ṣèmi nìkan ló bí, but èmi yìí náà ni mo rí pé ọwọ́ mi tún ṣe kinní díẹ̀, tẹ́ pé mo wà hard working, mo máa ń ṣiṣẹ́. Gbà tí mo padà síbẹ̀, woman yẹn ti gba ọmọ ọ̀dọ̀ mi. Mo ṣáà ń ṣe làbòtè. Làbòtè yẹn ni pé a máa gbé ẹrù sínú mọ́tò, mo ń bá wọn ṣe fàyàwọ́, mo ń ṣe làbòtè. Tí bá ṣe làbòtè, tí bá tún rí láńpá láńpá, àwọn yẹn ló máa ń gbé ọjà pọ̀n sẹ́yìn tó máa lu ọjà bíi pé wọ́n bímọ.
Ẹ ní sùúrù, ṣé ẹ̀yin náà lẹ ń ṣe gbogbo iṣẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni, èmi yìí náà ni mò ń ṣe bẹ́ẹ̀. First born mi ló ń jẹ́ Túndé, second born mi ló ń jẹ́ Kẹ́mi, third born mi ló ń jẹ́ Jọmílójú. That's why tí mi máa ń ní mummy sí keje. So àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àtìgbà yẹn ṣá, mo ṣáà ń hustle, mo ń hustle. Nígbà tó ṣáà ṣá, mo padà tẹ́ pé ìgbà tí mo ní àyẹ̀mú mi, mo padà wá. Ìyàwó ẹ̀gbọ́n mummy mi ló wá fún mi láwọn nǹkan ìbílẹ̀ tẹ́ pé kinní yẹn fi lọ́lẹ̀. Nígbà tára mi ò yá yẹn, àwọn ọ̀rẹ́ mi lọ bá àwọn ọ̀yọ́ kan tẹ́ pé ó di ọ̀rọ̀ ìjà street.
Ẹ ní sùúrù, ìgbà tí ẹ̀ ń fèsì gbogbo wàhálà yìí, ṣé ọkọ yìí yẹn, ṣé wọn kò dá sí rárá ni, àbí àwọn family wọn lọ jẹ́ kó dá sí?
Ó ti jẹ nǹkan mọ́ oúnjẹ látọwọ́ yẹ, torí tó bá ti lọ sọ́dọ̀ yẹ kó tẹ̀ tó di pé mo kúrò nílẹ̀, tó bá ti lọ sí ọ̀dọ̀ ìyá ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá ti lè fi jẹun báyìí, network wọn máa padà fail ni. So bó ṣe wà yẹn, wọ́n ti ṣe ní ẹ̀, wọ́n ti dè wọ́n ṣe ní àfọjọ́ tó bá tó tú wọn lẹ̀. Mi ìdẹ̀wò màá tún lọ sí ibi iṣẹ́ tọ̀dọ̀ tèmi tí kó tó di pé mo fi wá padà sílé. Láti bẹ́ẹ̀ náà, mo tún tún rí èèyàn tó help mi tí mo fi travel lọ sí Libya. Ìgbà tí mo dé Libya, mo sọ fẹ́ nìyẹn, mo ní mi mọ nǹkan tó ń ṣe Sweden lọ dárúkọ fún wa. Nígbà tá a máa dé Kánò, mo rò pé níbo la tún padà.
Ẹ̀yin gan ẹ ti try o. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ọmọ ọ̀dọ́ ọlọ́kà, ẹ tún ń ṣe àbárò, àbí kílẹ̀ pé kíní yẹn, làpálà, àbí kí?
Làbòtè, làbòtè.
Làbòtè. Ẹ tún gbọ̀nà Libya lọ.
Conductor, a máa jókòó sórí ẹrù.
Ẹ tún wá gbọ̀nà Libya lọ.
Kò sí nǹkan tí mo fẹ́ ṣe torí àwọn ọmọ mi náà ni àti ìyá mi. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Kò sí alábàárò, kò sí alájọsọ. Dáìsẹ̀ tí mo sọ fún yín pé mo ní láti rí yín torí pé mo ti pass a lot lórí ọ̀rọ̀ ọkùnrin. Mo dé Libya náà. Nígbà tí mo máa débẹ̀, iṣẹ́ ilé ló fi mí ṣe. Èèyàn kan náà kọ́kọ́ fẹ́ rà mí, máa kọ́ náà fẹ́ rà mí. Ẹni yẹn ní òun ò tà mí pé torí pé mo ti fi owó díẹ̀ sílẹ̀. Ìgbà yẹn lọ́sìn fi 370 lọ sí Libya nígbà yẹn. Mo dẹ̀ fi two something sílẹ̀, mo fún mọ́ èmi ní 70,000. Ọjọ́ tí máa lọ, torí tí bá sọ fún mi, mẹ́mi ò ní jẹ́ náà. Gbogbo ẹ ti sú mi, gbogbo ẹ ti sú mi. So mo ṣáà lọ. Nígbà tí mo máa débẹ̀, mo ti lò bí oṣù kan. Ọjọ́ tí mo máa dé òkè, wọ́n ní Libya yẹn, wọ́n ní downtown, wọ́n ní uptown. Downtown wọn ló máa ń pè ní Sábà, uptown wọn ló máa ń pè ní Tripoli. Ọjọ́ alẹ́ ọjọ́ tí mo dé ibẹ̀, ọjọ́ yẹn ni Bísí Kọ́mọláfẹ́ kú, mi lè gbàgbé. Ọdún yẹn náà, ọdún yẹn lọ́hùn ní Bísí Kọ́mọláfẹ́ kú. Mo ṣàtún ṣiṣẹ́, wọ́n ṣàbá mi get iṣẹ́ ilé. So ìgbà tí máa yẹn wá bá ẹni tí ó gbé mi lọ, so máa yẹn wá ní à ipò òun fẹ́ rà mí. Lady yẹn, torí lady yẹn mo ṣáà mọ̀ ṣá ní street, torí ó ní òun kọ́ like pé the way pé station mi tí nínú báyìí gan, pé òun like figure eight mi, pé òun dẹ̀ máa pé mo wà hard working ni mo ṣáà fi tẹ̀lé gẹ́gẹ́. Wọn ni àpé rárá, pé ṣàgálà mo fẹ́ ṣe, ṣàgálà ni ọmọ ọ̀dọ́lé nínú ibẹ̀ náà. Kó tó di pé mò ń ṣe kinní, mo máa ń sùn síbẹ̀. Tó bá di month end, mo máa wá sílé. Nínú owó tóun bá mi fi kún owó tèmi yẹn, máa fún. Mo lè sọ wípé kó fún mi ní 50,000, ìyẹn in Nigeria money. Mo máa send ẹ̀ sí àwọn parents mi, wọ́n á lè bá mi tọ́jú àwọn ọmọ mi. Ìgbà tó yá, mò ń ṣe MCG. Nínú MCG yẹn náà, màá ṣiṣẹ́ mẹ́rin èdè, mo máa ṣe 2 2 hours ilé mẹ́ta. Mo dẹ̀ máa lọ sí hospital, mo máa lọ ṣe cleaner. Alimuftau ní orúkọ hospital yẹn ní uptown ní Tripoli. So ẹ̀yìn ìgbà yẹn náà, mo tún rò pé aláàánú wípé màá tẹ̀ bá láàánú. Mo máa ń browse torí tí bá ti ń ronú bẹ́ẹ̀, always máa ń mú fóònù mi, mo máa ń browse. Ọ̀gá mi wá like mi, ìyẹn àràbù tí mo bá iṣẹ́, obìnrin ni Munira, ó like mi gan, ó máa ṣe data fún mi, ó connect fóònù mi pẹ̀lú wifi wọn. So mo ṣáà fi máa ń browse. Mo tún wá pàdé èèyàn kan tí mo tẹ̀lé, ìránṣẹ́ Ọlọ́run ni eléyìí. Mo ní, kò sí wàhálà, bóyá ó wá fi oògùn bá mi sọ̀rọ̀ ni ò, torí ibi téyàn ò sí, Ọlọ́run wà ń bẹ̀, tí tó fi di pé mo wá sí Ilé ìgbà àtìgbà
ilé. Ó lè má jogún náà, kẹ́yìn náà ti rò pé ṣebí kéèyàn settle down, kéèyàn tiẹ̀ try another life, ó lè jẹ́ tó lè ṣe wálé.
Àtìgbà tí mo dẹ̀ ti Dé ilé yẹn náà, mo tún mò ń ṣiṣẹ́. Àwọn nǹkan tí mo tún gbé dé náà, mo ta àwọn jeans, aṣọ, bag, mo ta wọ́n, mo tún rí owó yẹn, mo fi establish business. Kó tó di pé mo tún establish business yẹn náà, mo change school àwọn ọmọ mi, torí wọ́n mọ̀ pé station wọn, wọn ò jẹ́ wọn ò promote wọn sí another class, wọ́n kàn ń gbowó lọ́wọ́ mi. Mo ṣáà change school àwọn ọmọ mi ṣá. Èmi náà ṣáà ń live fine. Màá tajà, mo máa lọ sí Sẹ́mẹ̀ yẹn náà, mo máa lọ ra bàtà, mo máa kó lọ sí ọ̀dọ̀ àǹtí mi ní Àgbàdo, ọjà Àgbàdo, mo máa lọ rà á níbẹ̀. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bí mo dẹ̀ ṣe tẹ́ ọ̀rọ̀ èmi àtẹnìyẹn dẹ̀ wọ̀ nìyẹn, torí kérúbù ni mi, mo máa ń wọlé Holy Mary, ilé májẹ̀mú ni. Bọ̀bọ́n yẹn wá wá, ló wá wá síbẹ̀. Ọjọ́ sọ̀kalẹ̀ mi, aṣáàjọ sọ̀rọ̀. Mo rò pé bóyá mo tiẹ̀ ti pàdé èèyàn tèmi. Mo dẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ó mọ àwọn family mi, mo mọ àwọn family ẹ̀, lóyún fi dé ni mo fi bí last born mi yẹn. Ẹ̀yìn ìgbà yẹn, ọmọ kan wá wà tẹ́pẹ́, ọmọ yẹn bíi junior sister mi ní ṣá ní church. Ọmọ yẹn ṣá lẹ́ni yìí padà fẹ́. Ọjọ́ tí mo wá ká wọn lọmọ yẹn tàka sí mi pé òun máa jẹ́ ọ̀pọ̀ ọmọ làjẹ́ lòun.
Kò yé mi.
Ọmọ yẹn, ó jẹ́ ẹni tí mo mọ̀ ní church bí àbúrò mi.
Ló ṣe jẹ́ sí.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tí issue tòun àti ọkọ mi yẹn ṣẹlẹ̀ tí mo mọ̀, ọkọ mi náà mi, ó já mi sí òun. Ìgbà yẹn ni mò ń ṣiṣẹ́ ní Bond FM, mo ń ṣe secretary ìgbà yẹn. Ibẹ̀ ló ti nà mí, ó já mi sí òò. Mo fa gbogbo ẹ̀ lọ́lọ́run. Nígbà tó dẹ̀ dalẹ̀, èmi náà lọ ṣe wèrè tèmi. Ó náà ya wèrè ni àtòrí tẹ náà lèmi náà máa ti ya wèrè. Mo ṣáà lọ́nà gẹ́ǹtẹ́ pé ó dọ̀rọ̀ station, ojú ẹ̀ wú. Wọ́n dá wa méjèèjì lẹ́bi, wọ́n ní kò ní right ṣe bí ẹni yìí. Mo ń fún ẹ lówó, o lè ní àǹtí mi àkóso aṣọ kinní kan, mo fún ẹ tí mi mọ̀ pé òun àtọkọ mi wọ́n ti jọ ń fẹ́ràn títí títí. Èmi àtọkọ mi jọ ń gbé. Òun ò fẹ́, òun ò fẹ́, òun ń ṣiṣẹ́ fún mi, òun ń ṣiṣẹ́ fún mi. Tó bá tọkọ mi náà bá fẹ́ wọlé májẹ̀mú, ó máa ra sùtánà wà fún màmá bí pé kí ni ìwà àti ọmọ yìí papọ̀. Ṣé mo pé àwọn ọmọ kérúbù wọn ọmọ mi ó.
Ṣé ọkọ yín tẹ fẹ́ last yẹn, ṣé òun ló jẹ́ kẹ́ ṣe kérúbù, àbẹ́yìn tí ń ṣe kérúbù yẹn tẹ́lẹ̀?
Kérúbù lèmi láti ilẹ̀, láti ilẹ̀, torí mo ṣe lọ́bí mi sí mo ṣe mo dàgbà sí. Ọmọ kérúbù ni. Ìyá ìyá mi wòlíì, bàbá ìyá mi wòlíì, so inú ẹ̀ lọ bí mi sí. So àti ibẹ̀ mo dẹ̀ wá sọ pé mi ìfẹ́ wà lára àwọn ọmọ kérúbù. Ìgbà tó yá, mo kàn ń gbọ́ fìrìfìrì pa ẹni báyìí ìfẹ́ ni báyìí. Mo ṣáà ń bá ọkọ mi títí tí tí títí. Mo ní a máa kúrò ní ibi tá à ń gbé ní Ìyànà Pàjà. Ó ní òkè, a máa lọ gbalẹ̀ Ṣàngó. Mo ní Ṣàngó ti jìnnà, mi ì lè gbalẹ̀ Ṣàngó. Tí mi mọ̀ pé ó ti lọ gba ilé fún ọmọ yẹn ní Ṣàngó. Ọjọ́ tá a fẹ́ wálé ló ṣáà demand pé Ṣàngó yẹn ṣá o.
Ibẹ̀ làwọn fẹ́ lọ.
La máa Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe. Ṣé tóyún ti ga, tóyún ti ga, kò dẹ̀ sí anything tí mo lè ṣe. Òun ló ní owó tí ó fẹ́ ná, mi ì dẹ̀ sọ anything. Ìgbà tó ṣàyà àṣà lọ, ọjọ́ tá a fẹ́ tá a wá wá ilé lọ síbẹ̀, mo wá gbọ́ bó ṣe ń sọ̀rọ̀, bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Mi ṣàṣe bí nígbà tí mo bímọ, kó tó ó kù oṣù 2 tí mo máa bímọ mi ò wálé mọ́. Mi ì dẹ̀ bá fa anything. Ilé ọ̀hún èmi mo gbà. Ìgbà tó wáyé lọ́n sọ wípé àfi tèmi àtẹniyẹn ọmọ yẹn bá jọ máa gbé inú ilé. Mo ní láì ṣe pé bóyá o kọ́lé.
Inú ilé. Èmi àti.
Mo dẹ̀ yọnu salary mi, mo dẹ̀ ní òkè ó yá, a fẹ́ gba ilé. Mo accept pé Ṣàngó tó ní o fẹ́ jẹ́ ká gbé yẹn, kò sùn inú ilé yẹn fọ́jọ́ kan rí, tẹ́ pé ó fi di wàhálà tí máa fi bímọ. Ó kù oṣù 2 ni ò wálé mọ́ rárá rárá rárá. Èyí owó oúnjẹ kò mú wá o. Ọlọ́run ní pé mi ṣe tó fọwọ́ mẹ́wàá jẹun. Little 20,000 tí mo ní, èmi mo rẹ́rù ọmọ. Ọ̀rọ̀ tí mo sọ, àwọn family mi nínú àwọn èèyàn ní church gan, mo lè mú wọn jáde. Èmi mo ra ẹrù ọmọ ni mo ṣe gbé. Nígbà tí mo dẹ̀ wà ní ọ̀hún yìí, tí mo wà ní travel, aṣọ mẹ́ta ni mo bá lára ẹ̀, mo túṣe up.
Ẹ pé ẹlòmíì kan tó wáyé pé ó travel, mọ̀ pé ẹ òun ò lè fẹ́ lo class, ẹ̀yin tún wá fẹ́ràn tẹ́ pé ẹ tún fẹ́ brush ẹ̀ pé kẹ́sà kan lè máa rí èèyàn bá ń ṣe wọléwọ̀de.
Bẹ́ẹ̀ ni mà, kó má di pé gbogbo travel wọn náà, wọn ò kú ní adé ní Orí.
rí orí.
Mo dẹ̀ tún ṣe up. Church ló ń sùn sí, mo mú ẹ kúrò. Àjọgbálẹ̀ three bedroom flat ni mo gbà. Bí mo kọ́kọ́ dé gbára yẹn, three bedroom flat ni mo gbà sí Yànà Pàjá. Àdẹ̀gbálẹ̀, àdẹ̀jọ́ ń gbé tẹ́pọ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀gbọ́n máa ní à gbà lágbájá, ó ti wà ókè, ó ti ṣe kinní, kò ti ṣe gbá kan, kò dẹ̀ fi mí bò mí mọ bọ́mọ yìí.
Bó ṣe dé from nowhere.
Bó ṣe dé from nowhere, kò dáa ṣe pé bóyá ṣẹ̀ṣẹ̀ ń rí ọmọ yẹn ní church, torí àwọn ará church ní kò ṣe pé ẹ̀ṣẹ̀ ń rí ọmọ yẹn. Bóyá ń gbà tó wá rí pé ó ti fine.
Gbà tí ọmọ yẹn nípa yìí ti túnṣe ló ṣe wá rí pé àṣepọ̀ dá tó báyìí.
So
Ó máa ń rí bẹ́ẹ̀. Ó ti ẹ̀ sọ́dọ̀ mi kan náà jẹ́ pé ọkọ ẹ̀ yẹn, tẹ́ bá rí ọkọ ẹ̀ báyìí, ẹ lè dúró kí ọkọ ẹ̀ Dísù pé wọ́n sọ fún ọ̀rẹ́ mi yẹn pé ẹ kó ní sùúrù, pé ẹni tí ó máa máa fẹ́ pé kò ní jẹ́yàn tí ó máa wà òkè lọ títí. Ọ̀rẹ́ mi wá gbà fún ẹni yìí. Kò pẹ́ tí ọ̀rẹ́ mi tó túṣẹ́ nìyẹn up báyìí, kò hàn lóṣù 3. Àwọn ẹlòmíì tó yẹ pé wọn ò lè dá ẹni ò lè dá kẹnu sí wọn, lòun náà bẹ̀rẹ̀ sí ní kẹnu sí wọn. Kìnìún yẹn ó máa ń da relationship, ó máa ń dàrú gan. Ọkùnrin náà ló mọ̀ nǹkan tẹ́ fẹ́. Tí ẹ bá fẹ́yàn tó ready láti tọ́jú yín, ojú yín ò ní gbé níbì kan. Tẹ́ bá èèyàn tí ò lè, èèyàn tó tọ́jú yín láti lẹ̀, ẹ ní dúró tì yẹn. Ẹni gbàtẹ́ wá sí wá di fine boy, tẹ́ táṣọ yín tún dúró nídìí ní ara rẹ̀ máa rò pé ẹ̀yin náà lè tó ṣẹlẹ̀ sí òṣèlè, ẹ̀yin náà lè ṣe bíi baálé ilé. Ẹ ká má fọ̀rọ̀ yẹn lọ́gùn, torí mo ti rí pé ẹ ti really try, abiyamọ gidi tẹ̀ níyín. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan tẹ́ kó máa travel out, kò sí ẹ̀ ní wọlé, kò ní wò bóyá ọmọ ń jẹ o, ọmọ ò jẹ, kò tiẹ̀ ní rán anybody. Bóyá tó ti tiraka tiraka láti jẹ́yàn, wọ́n tún lọ abroad náà, wọ́n tún dé, wọ́n ṣàtúnṣe pé àwọn ọmọ mi, àwọn ọmọ mi, wọ́n gbọ́dọ̀ ṣoríire, wọ́n gbọ́dọ̀ wà òkè. Mo á nìkan tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín, torí program yìí sì wọ́n wò ní everywhere. Ṣé ọkọ gangan lẹ nídìí ni, àbí èèyàn tó fẹ́ establish yín lẹ ní láti lè tẹ́jú àwọn ọmọ yín?
Èèyàn tó máa establish mi ni mò ń wá, tó dẹ̀ lè ṣe bíi bàbá fún àwọn ọmọ mi, tẹ́pẹ́ àwọn ọmọ mi ò ní máa rò ó wípé à ẹ̀ ṣé kí ló tí mẹ̀mí tún mọ ẹni yìí, tó máa ṣe bíi bàbá fún wọn, tó máa nífẹ̀ẹ́ àwọn ọmọ mi jù mí lọ.
Tí bá ní pé kí n béèrè bẹ́ẹ̀ ṣe wà yìí nísìn, ṣé ẹ ṣì lè bímọ sí?
Mo lè bímọ, mi ìta ń bù mí.
Ẹ ṣì lè bímọ sí? Ṣé bẹ̀rẹ̀ ṣe ń sọ tó yẹ pé ẹ sọ lẹ́ẹ̀kan lóòótọ́, téèyàn bá wà frustrated, kò sí nǹkan téèyàn ò lè ṣe. Àgbà tó bá jẹ́ pé ọmọ tó ń jẹ lábẹ́ èèyàn tó wá ṣe jákujàku síyàn, kó jẹ́ mi gan-an, màá fẹ́ sọ pé máa na ọmọ yẹn pa ni. Ẹ pé nígbà tẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, ṣé normal normal ṣe níjọ̀gbọ̀n? Ẹ má parọ́ o.
Mi ì níjọ̀gbọ̀n o, mi ì níjọ̀gbọ̀n rárá rárá. Ẹni tó bá bá mi ṣe, even àwọn ọ̀rẹ́ mi gan máa ń sọ, wọ́n máa ní ṣárìndìn ni mí ni, torí mo calm gan. Wọ́n máa ń sọ fún mi pé ṣárìndìn ni mí, wọ́n á ní torí bí mi ṣe ń sọ̀rọ̀ mo máa burú, màá ní mi ì burú. Torí pé
Tá bá ní pé ká wò, iṣẹ́ wo gangan lóhùn yìí ṣe tẹ́ mọ̀ pé ẹ ti ṣe rí tó ti wà successful?
Ọ̀nà mi gangan gangan, mi ì tí ì ṣe rí, but ọ̀nà mi gangan gangan, foodstuff ni ọ̀nà mi, but nígbà tí ó sówó ni mo fi ń ta àwọn nǹkan tí mo sọ fún yín pé mò ń tà yẹn. So àwọn ọjà tí mò ń tà ní hotel, mo gba kitchen hotel, mò ń ta nkwobi.
Ẹ mọ náà dáadáa gan nìyẹn.
Mò ń ta nkwobi, mò ń ta chicken and chips, mò ń ta ọ̀fadà pepper soup.
Ẹ nígbà tẹ́ ti mọ̀ pé ẹ mọ àwọn nǹkan báyìí ṣe, tẹ́rí mistake kan wà táwọn èèyàn máa ń ṣe. Ṣé rí foodstuff yẹn, kò yẹ pé ẹ lè ta. Tẹ́ bá rí small shop, gbogbo kìíní tẹ́ mọ̀ ṣe díẹ̀díẹ̀ yẹn, tẹ́ bá ń ṣe, tẹ́ bẹ̀rẹ̀ sí ní fi fóònù yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ní yà sí online, ká tó lajú ẹ máa gbọmọṣẹ́. Ó má tètè establish ní Nàìjíríà ju kéèyàn sọ pé mo fẹ́ máa ta wine, fẹ́ máa ta àbí àwọn mi sọ pé àwọn tó ń ta wine ò ṣoríire o, but téèyàn bá fẹ́ dìde, àwọn tó bá ti lówó dáadáa, wọ́n lè ta wine, wọ́n lè ta foodstuff. But téèyàn bá fẹ́ dìde, péèyàn fẹ́ láti ilẹ̀, iṣẹ́ ọwọ́ ló dáa jù. Bẹ́ẹ̀ mọ àwọn kọ́bí ṣe, àwọn chicken and chips ṣe, ẹ gba ṣọ́ọ̀bù, ẹ má rẹ̀ ní sísẹ́ kọ̀ọ̀kún, ẹ kú kẹ́ ṣe signboard. Ọlọ́run máa ṣe aláàánú tó máa ṣe fún yín. Èmi kàn advice yín, ẹ pé ìlànà oúnjẹ náà ṣì ní, foodstuff náà ṣì ní. Tẹ bá gbé nílànà yẹn, kò ní jẹ́ pé ẹ kàn máa pàtẹ oúnjẹ nìkan síta. Ẹ lè pàtẹ oúnjẹ sẹ́gbẹ̀ẹ́ kan òun. Oyè yín, mo ń fún yín ní idea tó mọ̀ pé lágbára Ọlọ́run, lágbára ọba májẹ̀mú, ṣe májẹ̀mú lẹ máa ń lò. Ọlọ́run máa ṣe aláàánú tó máa gbé yín dìde, Ọlọ́run máa ràn sí yín. So èmi kàn ń advice yín ni pé tẹ bá rọra ṣe oúnjẹ yẹn, kàn máa ṣe sẹ́gbẹ̀ẹ́ kan kékeré. Iṣẹ́ tẹ mò ń ṣe jù yẹn, òun gangan ni kẹ́ mú lòkù dúdú. Gbogbo àwọn kìíní ń kọ́ bíi chicken and chips tẹ̀sí. Tẹ bá ti ṣe, ẹ clean lens fóònù yín, ẹ ṣe fídíò ẹ̀, ẹ ṣe fídíò ẹ̀, kẹ́ máa fi price, kẹ́ máa post ẹ̀ sí WhatsApp, kó yá kẹ́ ṣe Facebook àti Instagram fún. Kẹ́ tó lajú pẹ́rẹ́, máa rí kọ́ ẹ̀ máa náà fẹ́ wá kọ́ṣẹ́ lọ́dọ̀ yín. Ó ti dòun nìyẹn, ó ti di òun nìyẹn. Iṣẹ́ ọwọ́ ló tà jù ní Nàìjíríà tàwa yìí. Kẹ́ tó lajú pẹ́rẹ́ báyìí, owó tẹ bá, èrè tẹ bá wá ń rí bẹ́ẹ̀, ẹ máa fi máa stock foodstuff yẹn jọ. Ẹ ká tó parí ẹjọ́, ṣẹlẹ̀ bá mi dìde kẹ́ ẹ rìn síwájú díẹ̀. Bọ̀ ẹ gbé nǹkan sẹ́yìn, ẹ tọ́ọ̀nù bá ẹ wá. Ẹ gbé nǹkan sẹ́yìn o, kí ló dé? Ẹ jókòó. Wàhálà, ẹ gbé nǹkan sẹ́yìn gan-an, kò yẹ kó wá jẹ́rú yín ni gbogbo ẹ̀ máa rí báyìí. Bọ́ lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ máa níyànjú, ó máa níyànjú, ó máa níyànjú lágbára Ọlọ́run. Ẹ̀yin lè máa lọ, ẹ ṣé gan. Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, ẹ bá mi máa like, ẹ share, kẹ́ comment. Ẹ pé ẹ̀yin náà ni mo ní, ẹ̀yin ni mo ní. Ẹ bá mi máa share, kẹ́ like, kẹ́ comment. Mo nífẹ̀ẹ́ yín. Ire o, bye bye.